Bobrisky ó ti ń rí ìbínú Ọlọ́run. Bobrisky ti ń rí ìbínú Ọlọ́run ni. Ìsọkúsọ tí ń sọ, ara nǹkan tọ́lọ́run fi máa ń jà ni. Ara rẹ náà la fi kó bá ọ. Ò ń súnmọ́bìnrin náà, oníyàwó, ò ń súnmọ́bìnrin, everybody mọ̀ pé o ti bímọ. Ọkàn ń bò àṣírí ara rẹ ni. Wípé kíyàwó mọ́ tú náà àṣírí rẹ kó wípé ọjà tó ń tà, ìṣesí bó ṣe ń múra ní mówó wọlé. Oníyàwó tí ń súnmọ́bìnrin, ẹ mọ̀jà tanra wa. Irú rẹ ní ìsìn bá bá rí ládùúgbò kan, ànàpamọ́kù làwọn èèyàn máa nà án. Èyí tó wá fẹnu kó bára rẹ, ìbò ló ṣe ṣe ra rẹ báyìí tó pẹ́ everybody ti yọwọ́, kò sí ẹ̀sẹ̀ tó ṣàdúrà fún ọmọ báyìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń jò nìyẹn. Ọmọ onífíìmù tó kó bá, àgbákò tọmọ fíìmù ti jáde báyìí, tó jẹ́ pé òòrùn kó bá mọ́, ó ti yà kúrò lọ́dọ̀ rẹ, kò sí nǹkan tó kàn òun pẹ̀lú tiẹ̀ mọ́. Àmọ́rọ̀ tó sọ nísìn ló ti kó bọ̀ yìí o. Wípé àwọn kan gba iye báyìí lọ́wọ́ rẹ̀, wípé òtẹ́ẹ̀lì tó wà gan-an kìí ṣe inú ẹ̀wọ̀n nígbà tó fẹ́ yáwó lọ́wọ́ èèyàn tó fún èèyàn lówó. Bàbá dúdú very dark man, òun ló wá gbé fọ́ìsì rẹ̀ jáde pé kó san gbèsè fẹ́ni tó jẹ lówó. Tá a bá wá ríru ọkùnrin yìí ńkọ́, ẹni tí ò ṣe gómìnà, tí ò ṣe sẹ́nítọ̀, tó ti lọ ń kọ́, tó lọ ń kọ́lé omi fáwọn èèyàn pé tọ̀, àwọn eléyìí ò lómi ládùúgbò wọn, ẹ jẹ́ kí n ṣe bọ́ọ̀wò fún wọn. A gbọ́dọ̀ gbọ́rọ̀ rẹ̀ gbọ́ tó pé èèyàn gidi ni. Ọ̀rọ̀ rẹ̀ ti wá jáde báyìí, wọ́n sọ pé kó rìpọ́ọ̀tù, só wà ní lọ sẹ́wọ̀n báyìí. Ìbínú Ọlọ́run ti dé. Àwọn àbúrò rẹ̀ tó jáde níjọ́ kínní àná, àwọn dádì rẹ̀, àwọn mọ̀mọ́ tó bí ọ, wọn ò ti ráyè láti sọ fún ọ. Ìbínú Ọlọ́run ti dé. Ìbínú Ọlọ́run ti dé. Ọlọ́run ti ń bínú sí ọ. Ọ wá ń sáré lọ sórí péjì ẹ lọ dìlítì gbogbo ọ̀rọ̀ tó sọ. Ó dé tàìdé, òun ṣe bẹ́ẹ̀dẹ̀, òun ṣe gbogbo ẹ̀. O kún fàdúà, àdúà ló yẹ kó ṣe. Gbà tó ṣẹ̀ sí lọ́gbà ẹ̀wọ̀n, o tún wá sọ pé ó yọ orúkọ rẹ kó nu àwọn tó ti ṣẹ̀wọ̀n rí. Bobrisky, lọ change o, lọ change o, lọ change o. Àwọn tí ò bá sọ̀rọ̀ yìí yóò dà gẹ́gẹ́ bíi wípé wọ́n fẹ́ kí nǹkan ṣe ọ́. Èso obìnrin, ọkùnrin ni ọ́. Wọ́n sọ pé ọjà tó ń tà ló jẹ́ kó mọ múra báwọn. Ọjà máa tán, àwa gan tá wà láyé máa tán. Àṣírí tọ́lọ́run ti bò ọ́, o tún wá túra rẹ láṣìírí jáde. Ọlọ́run ti bàṣírí rẹ pẹ̀lú ibi tó lọ. Ọlọ́run ti bàṣírí rẹ, ìwọ ló tún yẹ̀yẹ́ ara rẹ. Ìjà rẹ ó mú àwọn míì tán hate Sàsú pé orin tó kọ ló túdì rẹ jáde. Obìnrin tí ń ṣe fíìmù yẹn padà lọ bẹ Sàsú náà pé kó má jẹ́ kó orin yẹn promote mọ́, nítorí ọ̀rọ̀ rẹ tì ní gbé kó má promote orin yẹn mọ́. Obìnrin tí ń ṣe fíìmù yẹn, tó ṣe fíìmù yẹn, tí fíìmù yẹn fi jáde yẹn, ó try fún ọ. Akàn blame ẹ̀ ní pé ó gbá wọ́ọ̀dù fún ọ, bí téèyàn ó ti rówó lèèyàn mọ̀ jà fún. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Bobrisky ò sí lára àwọn tí ń ṣe fíìmù. Ẹ wá wò ó nísìnyí, fíìmù méjì wọ́n ti lò àbí mẹ́ta tó ti jáde, ó ti change, ó wá fẹnu kó bára rẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ súnmọ́ àwọn àfáà o. Mùsùlùmí ló pera rẹ̀. Bó bá fẹ́ di kírísítẹ́nì kó di kírísítẹ́nì. Oníyàwó, ó bímọ. Nǹkan tó bá jẹ́ láyé ló máa jẹ́. Gbogbo àwọn tó ń múra bíi tiẹ̀, wọ́n padà múra bí ọkùnrin ni, pé ọkùnrin làwọn. Àmọ́ táwọn bá fẹ́ ṣe skit àwọn, àwọn ó ṣe bí obìnrin. Bobrisky, bẹ̀rù Ọlọ́run, ìbínú Ọlọ́run dé o. Súnmọ́ àwọn àfáà o, súnmọ́ àwọn àfáà o. Ìbínú Ọlọ́run dé o, ìbínú Ọlọ́run dé fún ọ o.
Ìbínú Ọlọ́run dé o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.